Gbogbo wọn ti gbọ́ yín náà. Gbogbo àbáláyé lọ́jẹ́ ti gbọ́.
Wọ́n ti wà lọ́dà tó kàn báyìí o. Ilé àtọkàn náà wà báyìí o.
Ẹ bàbá dúró.
Ṣé bá bàtà ni bàtà mi náà bá?
Kábíyèsí ìyálóde wà nílé.
Lọ́wọ́dà ọ̀tà àbí ọba àbò méjì lórí. Àdìmúlà obìnrin.
Àṣẹ.
Arógunmọ́lá.
Ó máa jábọ̀, ó máa jábọ̀, ó máa gbé dídì.
Adúlọ̀ obìnrin. Ọmọ ọlọ́pàá òkúta kápá
Wọ́n ti mọ́wọ́ yín fún bàbá. Atọ́kùn sí mọ́wọ́ yín.
Ẹ kú ìjókòó. Ayé lọ kúndé rọgbọ̀n. Kábíyèsí bàbá. Kábíyèsí bàbá.